Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Now, ṣé o sọ pé o ò rán ọmọ ẹ lọ sẹ́ni rẹ̀?
Oníṣẹ́.
O ò rán lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ?
Kàyéfì ló ń jẹ́ fẹ́mi náà torí rọrùn ìyá akamọlẹ́sẹ̀ rẹ̀.
Are you sure?
Àní ìran ní ìran lọ síbi kankan.
Ẹ̀yin òkú ọ̀run, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀sí lọ́run. Ọmọ mi, mo dúpẹ́ tí mo tiẹ̀ tún fojú mi kàn ẹ́ láyọ̀ àti àlàáfíà. Ọrẹ táwọn òbí yín ṣe òun lẹ̀ ń jẹ yìí o.
Gbogbo àgbọ́kànlé mi ẹ wá jẹ́ kó já sófo. Mo sáré mọ́tò, mo kọlu kẹ̀kẹ́, bí o tiẹ̀ kọlu kẹ̀kẹ́. Àgbárígo ló gbá mi dànù sótán.
Màmá, ẹ kúrò, ẹ fi mí lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ara ọmọ wo? Tó bá ṣẹ̀yìn lẹ́bí mi, gbogbo nǹkan tá ẹ ṣe fún mi, ṣe lè ṣe? Ṣe lè ṣe?
Mama.
Ariwo ẹ ló ń pa.
Mama, ẹ jọ̀ọ́. Ṣe rí ẹ, ojú títì la wà yìí, àwọn èèyàn dẹ̀ ń lọ, wọ́n ń bọ̀. Wọn ò ní rí mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ dìde.
Ẹ má jẹ́ lùsì fẹ́ ní ẹ ṣàánú mi.
Ẹ dìde sókè náà, wọ́n ní ẹ dìde kó tó sọ̀rọ̀.
Ẹ jẹ́ n wà báyìí, ẹ jẹ́ n wà báyìí, ẹ jẹ́ n wà báyìí, ẹ ṣàánú mi.
Wọ́n ní ẹ dìde kó tó sọ̀rọ̀. Ẹ dìde, ẹ dìde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi mí lẹ̀.
Ẹ wo uncle, ṣe mọ̀ pé ètò ń jẹ́ ọ̀rọ̀ láti sọ nínú ilé tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ, it's a free world. Òun ló mọ nǹkan tó rí tó fi lóun ò fẹ́ lọ rí, but pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń plead, tẹ́ ń kúnlẹ̀, tẹ́ ń ṣe yìí, me, I will play part. Màá bá sọ̀rọ̀, so if everything lẹ̀ fún mi, tó bá dẹ̀ ṣe jẹ́, I will get back to you, àbí kóun náà pè yín. So ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ẹ èmi á gbìyànjú, màá bá sọ̀rọ̀. But for now, inú ẹ̀ ṣì ń so ẹ màmá, ẹ máa lọ for now. Ẹ màá bá sọ̀rọ̀.
Ẹ sà, ẹ ṣe rí ara abiyamọ, òun ló ta màmá mi ń gbà yẹn. Ẹ̀yin náà ẹ wò ó, kẹ́ fi irú màmá yìí, kẹ́ fi ṣírò ara yín pé wọ́n jẹ́ mọ́mì yín tàbí èmi gan fúnra mi wípé mo jẹ́ àbúrò yín. So irú nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn nìyẹn. Màá wò ó pé kẹ́ jọ nítorí Ọlọ́run, ẹ jọ, ẹ bá mi.
Ẹ wo uncle, ẹ má jẹ́ ká tún sọ̀rọ̀ kọjá bó ṣe yẹ kó má tún máa hó nǹkan mi. Èèyàn já filẹ̀ sí bí èmi ṣe sọ yẹn, ẹ máa lọ báyìí. So whatever tí bá lè ṣe lórí ẹ̀, èmi náà gbìyànjú máa bá sọ̀rọ̀.
My dear, màmá, ẹ má fọwọ́ kàn mí. Ẹ má fọwọ́ kàn mí. Ẹ má fọwọ́ kàn mí o.
Mo bá lọ wọ fẹ́ kó ṣe ní bẹ́ẹ̀ ṣàánú mi jò. Má jẹ́ pàdánù, má jẹ́ pàdánù títí.
Mama.
Ah, mo pé.
Ọkùnrin ẹ màmá ẹ fẹ́ gbọ́ ìsà.
Wo, my dear, ìwọ ló fún àwọn pípì láyé jẹ o. Ìwọ ló fún ọ láyé jẹ o. Ah, oh. Ah.
It's okay. Bó ṣe wà á sì ti mọ̀ fún jáde. Ẹ mo fẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n kó bá mọ̀ bẹ́ẹ̀ jẹ́ o. You understand? Because ó ti hàn lójú ẹ̀ báyìí pé ẹ̀ gbàgbé tí wọ́n rí bí pé bóyá àkọ́kọ́ ṣẹlẹ̀ for now. Ẹ mọ̀ fún níbi tó ń jáde lọ.
Kì í ṣàjẹpá ẹni ojú bá pọ́n ó ṣá máa rọ́jú.
Ẹ my dear.
Kó máa rọ́jú, ṣá máa
I am giving it a very serious thought. Àwọn àgbàlagbà máa ń pòwe kan wípé òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọmọ. And I have come to conclusion pé tó bá lọ sọ́dọ̀ Fẹ́mi, á better kó sọ fún un. Jẹ́ kó mọ̀ pé ó lọ́mọ ń bí. Tọ́kàn ẹ̀ ò bá fi sílẹ̀ síbẹ̀, fine, ẹ lè jọ máa padà bọ̀. Gbogbo nǹkan tí mò ń ṣe lórí ẹ̀ kò dá ẹ̀ dúró. Not necessarily pé bóyá tọ́mọ ò bá fẹ́ dúró sọ́dọ̀ ẹ̀ lọ́hùn, kó máa padà bọ̀ síbí. Jẹ́ kó mọ̀ pé ó lọ́mọ ń bí. Anything, mo ready láti ṣe. Má take care ẹ, má take care òun náà.
Tìmílẹ́yìn, irú ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Because mi ò tiẹ̀ ever regret láti ìgbà tí mo ti fẹ́ ẹ. Òun múnú mi dùn ní gbogbo ìgbà. So ta ni mí tí màá ní màá kọ̀rọ̀ sí ẹ lẹ́nu? Gbogbo nǹkan tó bá ti fẹ́, mo gbọ́dọ̀ bá ẹ fẹ́. Because mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi dénú, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Gbogbo bó ṣe sọ yẹn, màá ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ò bá ṣe tiẹ̀ ni, Fẹ́mi ò mọ̀ pé mo bímọ fóun, mi ní mọ́mọ yẹn lọ. Ṣùgbọ́n ìdùnnú ẹ̀ ni èmi fẹ́. So I will do that. Mi ò lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Bó ṣe sọ yìí, màá ṣe bẹ́ẹ̀.
Ah, inú mi dùn. I'm so
Bẹ̀mí mi bá ṣì wà, ìrètí ń bẹ o. Bẹ̀mí mi bá ṣì wà, ìrètí ń bẹ o. Ẹni tó kú ní kò ní àǹfààní mọ́. Ẹni tó kú ní kò ní ìrètí mọ́. Ẹni tó kú ní kò ní oore ọ̀fẹ́ mọ́ o. Èmi tẹ́mi mi ṣì wà, ìrètí ń bẹ o. Èmi tẹ́mi mi ṣì wà, ìrètí ń bẹ o. Bẹ̀mí rẹ̀ bá ṣì wà, ìrètí ń bẹ o. Bẹ̀mí rẹ̀ bá ṣì wà, ìrètí ń bẹ o. Ẹni tó kú ní kò ní àǹfààní mọ́. Ẹni tó kú ní kò ní ìrètí mọ́. Ẹni
Yẹ kó ti wá dé àbí kí ló ń ṣe Johnson náà gbogbo àwọn bàbá yìí?
Létí wọn díẹ̀. Bẹ́ẹ̀ ní abẹ lọ́wọ́ ẹ̀.
Johnson kan kó jẹ máa mọ ṣe máa mọ wọn lọ. Yes, who is that? Yes, ta ló wà ń bẹ̀? Come in. Ah, Johnson ni o. Johnson ló bí o.
Ọjọ́ wà ní.
Ọlọ́run sí. Àwọn olóògbé. Àwọn olóògbé. Àwọn olóògbé. Ah,
Ah. Ah, ah. Ah, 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 ah. Ìyá mi, ẹ kújọ́ mẹ́ta.
Màmá.
Ǹjẹ́ you are welcome.
Ẹ kújọ́ mẹ́ta. How are you?
Ah, màmá.
Báwo ni?
Dáríjì, dáríjì mi. Títí èmi náà fún mi mọ̀ kí mo ṣe ẹ́, but I'm very very sorry. Gbogbo mi ò mọ̀ bí gbogbo àgbáyé tí mò ń gbà yẹn àṣẹ pé ìgbà ni mò ń yẹn sí. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Nobody above mistake. Mo mọ̀ pé ara ọmọ náà ni, tara ọmọ náà ni, jọ̀ọ́ má bínú. Ta ló ní ọmọ, ta ló lọ́mọ?
Ọmọ ènìyàn.
Hmm?
Ọmọ tí mo bí fún ẹ.
Ó bímọ fún mi.
Kábíyèsí Ọlọ́run. Olúwa tóbi lọ́ba.
Tóbi ni. Ah, glory to God. Ah, thank you very much.
Eh? Kábíyèsí Ọlọ́run.
Tobi, Tobi, how are you? How are you? See, I'm your father. I'm your father, Tobi. Ah, ojú ẹ̀ ó jọ mí bí nǹkan mọ́. Ah, thank you.
Wo aya mi, mo dúpẹ́ gidi gan-an lọ́wọ́ ẹ̀ jàre. Ara ń tà ń sọ rèé.
Ṣebí wọ́n sọ pé mi ò lè bímọ láyé.
Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé pé ọpẹ́lọpẹ́ ewé àti egbò èyí tí àǹtí àwọn ṣe tí wọ́n gbé wá fún yín lọ́jọ́ kan tẹ́ ẹ.
Ṣe jàre.
Ọ̀dà àbísí yìí látẹ̀kọ́.
Àbí o, mo ń wo gbogbo àwọn oríṣiríṣi àwọn dust tó wà nípa rẹ̀.
My dear, ní ẹ̀ mo bá igbó wáyé o.
At times, odò tí èèyàn bá fojú rí nù, ó máa ń gbéyàn lọ ni o. Àìmọye àwọn nǹkan tó wà nílẹ̀ wa ń bí báyìí tó jẹ́ kó lè kí ọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ disease tó ń gbé lọ sílùú òyìnbó yẹn. Wo àwọn China, gbogbo ayé pátápátá ló mọ̀ pé àwọn ni wọ́n lewé àtìkù. Ìjọba wọn try láti celebrate wọn ni. Wo kó bùn mi lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ̀rún ní so many times màá máa mú ni. Ṣé kọ́pì mẹ́jọ ni màá mú?
Ọ̀ọ́. Ó tún dalẹ̀.
Ok, lóò pé kí n mú gbogbo ẹ̀tọ́ lẹ́ẹ̀kan náà ni. Eléyìí tó fọ́ọ̀sì mi pé kí n lò ní àárọ̀ bàtà ló ń jókòó báyìí níta ń bì báyìí.
Àti mo ní kó lò fọ́sẹ̀ kan.
Oh, thank you, my dear. God bless you. Ṣé gan.
Àwọn gan mọ̀ pé wọ́n lóyún, ṣùgbọ́n lẹ́yìn oṣù 4 tí wọ́n ti kú ò lọ́dọ̀ yín tán ní dókítà tó jẹ́ ọ̀gá tí wọ́n ṣẹ̀ wá confirm pé àwọn ti lóyún oṣù 4. Lẹ́yìn oṣù 4 yìí táwọn ti kú ò lọ́dọ̀ tí àwọn ò dẹ̀ súnmọ́ ẹnìkan.
I trust her.
Àwọn wá wò pé àbí àwọn fẹ́ bí Jésù ẹlẹ́ẹ̀kejì. Àfìgbà táwọn ṣẹ̀ wá ronú padà sẹ́yìn pé àgbo tó gbé wá lọ́jọ́ náà lọ́hùn, àsìkò yẹn gan ló jẹ́ oṣù 4 péré.
Ara ń tà ń sọ rèé o, ń pa ọ̀rọ̀ ìwé àti egbò àwọn baba ńlá baba wa. Ta ni wàá lè mọ̀ pé ewé àti egbò wà ó jiná jinlẹ̀ tó ń ṣe ohun tó lágbára gidi náà àgọ́ ara.
Agbára wà bẹ́ẹ̀, agbára gidi wà bẹ́ẹ̀.
Àkọ́ kó ṣọ́ọ̀kì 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 jàjẹ́ ń gbogbo.
Agbára wà bẹ́ẹ̀.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Wo Ọlọ́run á wù ẹ́, ó ní sọ́kú mọ́ wa lójú.
Àmín Ọlọ́run.
Ìwọ náà wàá jèrè ìgbésí ayé tiẹ̀ náà.
Ẹmọ kan tó ṣẹlẹ̀ ń sìn. Inú mi dùn pé ti bá mi bẹ ìyàwó mi. Èmi náà tún wá ń fa àkókò yìí tó fi bẹ̀ ẹ́. My dear, I'm very very sorry. Wọ́n bínú sí mi. Mo wá ń fi kíní kan dá yín lójú. Torí pé ìdùnnú mi di méjì. Ọmọ mi wọlé, ìyàwó mi náà ló tún wà nǹkan yìí. Mo wá fi ń dá yín lójú pé òkú àná mi tí a ṣe kọjá nígbà yẹn, òkú ìyàwó ìyá ìyàwó mi
Òkú ìyá
Nígbà tí gbogbo
tí gbogbo lásìkò yìí ń ṣẹlẹ̀ tí mi ò lè ráyè ṣe tó bí mo ṣe fẹ́ ṣe é. Mo wá promise ẹ báyìí sí my dear, any day tó bá ti wù ẹ́ kó mú, máa wá ṣe ní ìlọ́po mẹ́ta, ìlọ́po mẹ́rin pàápàá ìta ṣe ń gbà yẹn.
Apá màálù.
Agbára Ọlọ́run. Kódà kò ń ṣe màálù ẹyọ kan ṣo because my dear, owó ọ̀tẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, owó ọ̀tẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Lórí gbogbo eléyìí tí wọ́n ń sọ yẹn. Ní ìdí tọ́lọ́run máa ṣe, Ọlọ́run ti ṣe. Ọkọ mi ló fi mọ́tò gbé mi wá ń sìn kí n mọ́ ọmọ ẹ̀ wá. Tí ò bá ti tọkọ mi, gbogbo eléyìí tí mò ń ṣe mi ní ṣe. Ẹni tí mo fẹ́, ó jẹ́ ẹlẹ́yinjú àánú tó sọ fún mi pé rárá o. Kí n jẹ́ kí ọmọ yẹn kó lọ sílé bàbá ẹ̀, kó mọ bàbá ẹ̀, kó mọ àwọn ẹbí bàbá ẹ̀. Tí ò bá sí tọkọ mi, ọmọ yìí ìbá má yọ̀ǹda ẹ̀ fún yín. Tí ò bá sí tìyẹn ni, ṣé ìrírí tí wọ́n ṣe fún mi ló fẹ́ mú mi sọ pé mò ń mú ọmọ bọ̀ ni? Àbí mélòó mélòó ni mo fẹ́ rò nínú nǹkan tí mọ́mì ṣe fún mi? Ṣùgbọ́n ó ti tán, tírú yẹn ò bá wáyé, mo lè má rọmọ bí.
Ọpẹ́lọpẹ́ ọkùnrin náà, ọkọ mi ẹ ṣe yìí, òun kan ló fẹnu sí ló jẹ́ kí nọ́ọ̀sì ti tẹ̀lé mi, àti tẹ̀lé mi.
Tó yóò ní búrẹ́dì o.
Ẹ ti ẹ̀ sì yá wọlé ká yayọ̀ bí ò tiẹ̀ ìṣẹ́jú 5 sí 10 ká dára wá nínú dùn náà.
Dádì, èmi ò ní lè dúró.
Wá wọlé, a máa ṣe é lálejò.
Jẹ́ kẹ́ni ẹ máa lọ.
Máa tún padà wá.
Mi lọ lọ́pẹ́.
Máa padà wá.
Èmi mà lọ lọ́pẹ́ o.
Èmi náà lọ lọ́pẹ́.
Ẹ wá wọlé bàbá láyé mi.
Ọlọ́run ṣeun.
Èmi mà lọ lọ́pẹ́ o.
Kábíyèsí
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹ ṣé.
Ìyá mi ó ṣe gan-an o.
Ọlọ́run ṣe títóbi lọ́lọ́run.
My baby, this is your father. Okay? This is your grandma. Are you okay? This is grandpa.
Kó wá dúró kó máa bá mójútó ọmọ yìí.
Okay? You come here next time, eh? You come and meet them. Eh? My dear, you're going. Á padà wá, ó máa bá yín ṣeré dáadáa. Ó máa bá yín ṣeré dáadáa.
Ṣé kó o fẹ́ sílẹ̀ fún wa báyìí?
Kò lè lọ báyìí torí pé a jọ wọlé kó máa nù lè bàjẹ́.
Ó máa padà wá kí yín.
A ti jọ wọlé náà.
Ká lọ ṣe fàájì bí ò tiẹ̀ ju ìṣẹ́jú 5 lọ. Ọmọléèwé
Èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wòrè bàbá. Ìkẹ́ Olúwa èèbọ̀
Báwo ló lè bá ṣe dùn tó títí kópa àfọ́jọ́ mi? Inú mi ń sọ pé
Mò ń ro nǹkan tẹ́ ẹ̀ ń rò lọ́kàn yín o, wípé bóyá ìwọ Johnson kó bá mi.
Ìwọ ní jàre, ìwọ ní jàre, sọ rábí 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 òṣì wá fún mi, rábí wèrè.
Lábí wèrè tó lọ gbé wá tó jẹ́ kó da gbogbo inú ilé mi rú.
Ọ̀rọ̀ ló ṣe bẹ́ẹ̀ bí èèyàn bá ti wá rí báyìí láàrin.
Ọmọ tó lè ṣe tó fi lè yọnu sí ẹni pé kò mọ̀ bó ṣe máa bẹ títí kò gbọ́dọ̀ bọ́.
Ẹ mọ wàhálà tí mo ti ń ṣe ni iṣẹ́ tó ti bọ́ mọ́ mi lọ́wọ́ pé lórí ọ̀rọ̀ pé mo lọ ń bẹ títí káàkiri.
Má worry.
Mélòó lẹ fẹ́ sọ?
Máa dá business mi lẹ̀ fún ẹ lágbára Ọlọ́run, bá mi bẹ̀ kó má lò mọ́ o.
Èyí tí mo ṣe yìí Èyí tí mo ti ṣe yìí.
Èmi ò lè fi títí lẹ̀ mọ́ o. Títí tó wọlé mi ò lè fi lẹ̀ mọ́ o. Kọ́kọ́ ẹ lọ fẹ́ yàwó mi o. Ìyàwó mi lè tẹ̀lé tẹ̀lé mi, mo kọ́ mi fẹ́ tẹ̀lé kọ́kọ́ ẹ tó rí o.
Ọkọ ẹ̀ mi ò lè, èmi gan tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ni, èmi gan tó bá jẹ́ èmi ló ṣẹlẹ̀ sí, mi ò lè gbà pé kó tiẹ̀ mú wá, mi ò ní gbà fún un.
Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ ti gbẹgbẹ ká mú. Èyí tọ́lọ́run sọ pé ó máa wà láàrin ẹ̀yin méjèèjì, òun lọ́lọ́run ti fún yín.
Títí ò gbọ́dọ̀ lọ ọ̀dà mi.
Ẹ wò ọkọ̀ tó ti lọ.
Lódì lábọ̀ ọjà, mo lódì lábọ̀ ọjà, àlódì lábọ̀ ọjà, kò tó yóò ní búrẹ́dì ó òun ti pẹ́.
Ọ̀rẹ́, kò sí nǹkan mi tà fẹ́ mú. Tádé, àwa tí mú gbà lọ nìyẹn o. Jọ, kó bá mi fi máma tèmi sílẹ̀, ṣáà pé mi kì í fẹ́ miss mama ẹ̀.
Ẹ̀yin méjèèjì ẹ̀ serious, kí n bá yín fi mama yín sílẹ̀. Ẹ ti rí mama kitchen àbí?
Ìwọ ló mọ ọ, ṣáà fi tèmi sílẹ̀ lèmi mọ̀.
Mo ti gbọ́, màá bá yín filẹ̀.
Ìwọ ló ní kíṣìn ẹ̀wà gbé bẹ́ẹ̀ pẹ́. Sí ya.
Hello, come in.
Tádé.
Ẹ káàsán.
Báwo ni?
Mo wà. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Pẹ̀lú iṣẹ́ rẹ̀.
Uncle Lanre, ẹ má bínú pé mo tẹ̀lé àwọn búkì wá lọ́jọ́ yẹn.
Ah, no.
Ó pọ̀ díẹ̀ o. Náà wàá kú máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Ń bá mi. Báwo lẹ ní gbogbo nǹkan?
Ah, a dúpẹ́. Búkì dẹ̀ ṣẹ̀ jáde lọ tó ń sìn náà ni. Ṣé ẹ sọ fún pé ẹ̀ ń bọ̀ tẹ́lẹ̀ ni?
Actually, mi ì sọ fún náà. But mo feel pé ó yẹ kó ti parí lecture yìí.
Bóyá kẹ̀pẹ́ ó yẹ kó ti fẹ́ ṣetán.
Ẹ máa pe nọ́mbà.
Ṣé kò lọ ni?
Kò lọ. Bóyá ó busy nìyẹn.
Bóyá network. Ẹ kí n get nǹkan. Kẹ́tì ẹ̀ máa wò because mo fẹ́ sáré check nǹkan tó wà lórí náà yẹn. Ṣé gbọ́?
Ó ṣe gan.
Ẹ bá mi gbá bùn mi kí wá. Ẹ wò sódà ẹ̀mí dájú kò.
Ó ṣe gan.
Mo ń bọ̀.
Okay. Ìwọ ló ń sè?
Bẹ́ẹ̀ ni, èmi ni wọ́n sè.
Látìgbà tí mo ti wọlé ni mo ti ń gbọ́ta sánsán yìí. Mo rò pé hostel kejì ni wọ́n ti ń sè.
Bíbá ni mo ti ń sè.
Ṣé mi ò ní gẹ́ra mi jẹ pẹ̀lú ọmọ ẹ̀ ṣá?
No problem, sir.
Okay.
All right. Mo ń bọ̀, mo fẹ́ sáré gba novel lọ́wọ́ roommate mi tó wà lẹ́gbẹ̀ẹ́ bíbá yìí.
Okay.
All right.
Okay. Ó ṣé gan. Àfi bẹ́ẹ̀ ni pé mi ò jẹ mọ́mọ́ yìí. Ah, ẹ kò sùn. Ah, ah. Ọmọ yìí gbádùn. Ah, ọmọ sùn.
Uncle Lanre, ṣé ti wà okay?
Ah, mo ti wà okay. Ó ṣe gan. Ó dẹ̀ ṣọ́ọ̀pù wọn lọ sí mọ́mọ́ yìí.
Yeah, èmi ni mo sè.
Àfi bí ẹni wípé mi ò jẹ mọ́mọ́ yìí láyé mi.
Ọgbà yìí lánàá. Bẹ́ẹ̀ni.
Tádé ò jíṣẹ́ fún mi náà. Kò sọ anything fún mi.
Tádé àbí kí ni mo gbọ́? Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Tádé ò lè ever jíṣẹ́ fún ẹ láéláé torí kì í ṣe ìwọ ló wá wá. Tádé fúnra rẹ̀ òun ló wá wá.
Tádé bí báwo?
The night you jẹ́ Mecca. I'm going to miss him.